Wọ́n wá láwọn yọ ẹ̀kúnpá lórí epo, gbogbo ilé epo bá tilẹ̀kùn. Á kí ló dé? Sẹ́ni pé kàlà wa náà ìkà ni wa, torí pé ìjọba ní ẹ̀kúnpá tó ń ṣe lórí epo òun yọ lánàá lánàá arepo lépo yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ já fún wọn lánàá ni. Kí ló wá kó epo lọ́nu táǹkì wọn? Ìwà àkàyí náà ni. Wọ́n ní rárá o, àwọn ò lè tepo mọ́, ó dìgbà táwọn bá ṣèpàdé ọmọ ẹgbẹ́ elépo. Àwọn ẹgbẹ́ òfò yìí wàhálà ni. Ntẹ́mi bá rà ní kí n ta ntí rọ lọ́wọ́n, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Àá máa tajà rẹ̀ ń so, bàbá sì rọ lọ́wọ́n, wọn náà ta lọ́wọ́n. Á wá máa wá sọlé ayédèlé fúnra wa lọ́nà tí nǹkan ò ní rọgbọ. Oníkálukú wa ti lé epo, ibi tí ilé epo 100 wà, ilé epo méjì ló ṣílẹ̀kùn. Àjọmọ̀ àwọn náà ni o, ìwọ àti wọlé ṣílẹ̀kùn o, iye báyìí lẹ́sìn máa tà. Epo tá à ń tí wọ́n ń ra jálá kan tá à ń ra ní 200 nínú ìlú kan náà ni o, 184 wà o, 187, 200, 250, 300, wọ́n bá ní 350. Wáyé o, ǹjẹ́ àwa láàánú ara wa bí ní orílẹ̀-èdè wa Nàìjíríà? Ǹjẹ́ a jẹ́ ẹni tó ṣe pé aràn kan dáadáa fọ́mọlà kejì, irú èyí tá à ń fẹ́ fún orí ara wa? Kò dájú pé ó tí ì rí bẹ́ẹ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ní Nàìjíríà tiwa lónìí, ẹ rí i pé ìjọba, ìjọba, ìjọba náà là máa bẹnu àtẹ́lù. Á máa sọ pé ìjọba ò ṣe tó, ìjọba ò ṣe dá. Gbogbo àwọn ìgbésẹ̀, ìlànà àti àwọn òfin eléyìí tí ìjọba wa ń gbé kò bá wa láàmú, kò láàánú mẹ̀kúnnù. Ǹjẹ́ mẹ̀kúnnù náà wà láàánú ara rẹ̀ bí? Nítorí dájú òun náà nípa àwọn mẹ̀kúnnù, àwọn ọmọ Nàìjíríà, àwọn gangan alára ọ̀ láàánú ara wọn, àwọn gangan alára ìkà ni wọ́n jẹ́ síra wọn. Wọn ò jẹ́ni tí ń fẹ́ dáadáa fọ́mọlà kejì, irú ètò ń fẹ́ fórí ara wọn. Wọn kì í gbọ́ mọ̀dàmí ara nù. Tí wọ́n bá ti kẹ́fìn kankan, wọn ò ní dúró kí wọ́n farabalẹ̀ kó tó di kí wọ́n sọlé ayé délé fúnra wọn. Ìjọba tó gbòde ó lòun yọ ẹ̀kúnpá lórí epo lẹ́yìn ìwádìí ọ̀pọ̀lọpọ̀ ìfimúfínlẹ̀ eléyìí tó ti jẹ́ ti ọlọ́jọ́ pípẹ́, wípé ẹ̀kúnpá eléyìí tí ìjọba tó ń san lórí epo nítorí kí ọmọ orílẹ̀-èdè kó lè bá a máa répo rà lọ́pọ̀, nítorí pé àwa la lépo, àwa ni òsèpo ń lu wa. Ìlú tí wọ́n ti ń fún wàrà ni wàrà ò gbé sí, kí wọ́n á lẹ̀ ń rẹ́rìn sí tẹ̀rìnrìn tákìtì. Ìlú yìí ibẹ̀ lépo wà. Báàbá lè fún ọmọ ìlú lépo lọ́fẹ̀ẹ́, ó yẹ kí ọmọ ìlú tó bá débi tí ó ti repo petrol, epo báfín, àbí èyí tó jẹ́ ti diesel, kódà tó fi dórí gas, ó yẹ kí ọmọ ìlú ọmọ ríra lọ́pọ̀, gẹ́gẹ́ bó ti ṣe wà lọ́pọ̀lọpọ̀ orílẹ̀-èdè láyé. Kódà orílẹ̀-èdè kan bẹ nílé ayé ń bì, ibi tẹ́po yọ̀pọ̀ dé, ibi tẹ́po yọ̀pọ̀ dé, àwọn ọmọ ìlú ètí ẹ̀ mọ̀ pé àwọn ń repo sí mọ́tò. Tí bá tún wá délé epo, wọ́n tún wá lóríṣiríṣi epo ló tún wà. Wọ́n máa béèrè pé petrol ru èwo lẹ́ ń fẹ́? Ṣé petrol tó jẹ́ green lẹ́ ń fẹ́ ni àbí èyí tó jẹ́ yellow? Aláwọ̀ ewé lẹ́ ń fẹ́ ni àbáláwọ̀ yeye? Wọ́n á yà mí lẹ́nu pé àbẹ́ tiẹ̀ gbọ́rọ̀, níjọ́ la béèrè irú rẹ̀ rí Nàìjà? Epo kan aláwọ̀ ewé, ọ̀kan aláwọ̀ yeye, ẹ sá ti tepo fún wa. Akramakumullah, ìjọba ń san ní tí wọ́n ń pè ní ẹ̀kúnpá lórí epo. Owó yìí ti pọ̀ jù. Tó bá yẹ pé wọ́n ń san lódodo, ọ̀nà kan nínú ọ̀nà kan gbòógì tí wọ́n fi ń jí owó Nàìjíríà bàjẹ́ ni. Ọ̀nà kan nínú ọ̀nà gbòógì tí wọ́n fi ń ná owó Nàìjíríà nàkúnà ni. Nítorí pé trillions yẹn ti pọ̀ jù. Ṣé epo nìkan nìgbésí ayé tiwa ni? Ìgbà tí ò sépo láyé, tá àti ìdámọ̀pá lépo, tí orílẹ̀-èdè kankan ò tí ì dá kankan mọ̀ tí wọ́n ń pè ní petrol, ọmọ èèyàn sáyé àbí ọ̀sáyé? Tó fi wá gbọ́dọ̀ jẹ́ pé gbogbo owó tó yẹ kó jẹun àmúṣagbára, àmúfitún orílẹ̀-èdè ṣe, àmúfisọ ìgbésí ayé àwọn ọmọ orílẹ̀-èdè di rọrùn, ìdùnnú, àwa nàtàn lórí epo nìkan. Ìjọba tó ń ti bó ṣe ló ń náwó lórí epo, Epo mélòó la rí? Sẹ́dínwó náà là ń rí rà ní. Tonti bó ti sọ pé òun náwó tó lórí epo, àníná àlómi, ànífọ̀kànbalẹ̀ lórílẹ̀‐èdè, pákáleke ti pọ̀jù lórílẹ̀‐èdè yìí. Kò síbi tó ti lè rìn tó yàn fanda, àwọn tó fẹ́ gbé ọ láàyè wọ́n pọ̀. Wọ́n sọ fún wọn pé kí lẹ wá débi, wọn náà là ń retí, wọ́n palẹ̀ ẹ̀ mọ́ni káwọn fámìlì rẹ̀ wọ́n á máa sanwó ọjà tí wọ́n rà. Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan ò sí lórí epo yìí lásán sáá. Èyí tó mú káwọn ẹni tí epo ń bẹ ń lu tiwọn náà kó wọ́n máa fi wá ṣe fáàrí. Àwọn ẹni tí epo ń bẹ ní stéètì tiwọn fáàrí nu, wọ́n máa sọ pé àwọn ní oil producing state. Àwa ń kọ́, wọ́n sọ pé mango producing area. Ìyàgé ló wọ́n ń pa lára mango. Subhanallah, akramakumullah. Ọ̀pọ̀lọpọ̀ nu wọ́n tún máa jánu fọ́nu pé àwọn lè ya kúrò lára Nàìjíríà ń bọ́ ń bẹ̀. Bólẹ̀ tìrì tápá ya kúrò lára ara rí tí wọ́n wá máa wòran. Àbẹ́sẹ̀ ni wọ́n ya kúrò lára ara tí wọ́n máa wòran. Alá tí ò ní lè ṣẹ torí pé kàn ti ní pẹtiróòlù àbí epo bá fún ẹ máa gbé mu, ẹ máa gbé mu. Akramakumullah. Wọ́n á sọ pé àwọn yọ ìkúnpá yìí, àwọn yọ kíjọba ó lè bá àrójú mójútó ní tí ó sọ ìgbésí ayé àwọn èèyàn di rọrùn. Gbogbo owó tẹ̀ ń ná dànù ẹ̀ ná síbòmí. Ah, lódodo tó bá pé kí wọ́n yọ ìkúnpá wọn ìní ó jẹ́ kí Nàìjíríà ọ̀dà. Ẹ dákun, gbogbo ńlá ká iná ò ní tako. Torí pé tó bá pé tẹ bá yọ ìkúnpá wọn ìní sùkúù ó dúró déédéé, ń lè tó àlàáfíà àwọn èèyàn, hospital ó dúró déédéé, òun náà níná wà, òun náà lomi ó wà, òun ní security ó dùn. Ta lẹni tí ó takò? Kò sẹ́ni tí ó takò. Ìgbà tẹ́ ẹ lẹ́ẹ̀ fi owó kún ẹ̀ ń náwó lórí rẹ̀ ká lè máa rà lọ́pọ̀. Àwọn ò ríra lọ́pọ̀ tẹ́lẹ̀ náà, àríra lọ́pọ̀ tẹ́lẹ̀ náà. Torí di eléyìí báyìí, tó bá pẹ́ bá yọ eléyìí ni ó jẹ́ kí gbèsè ayé wa kó nítumọ̀. Ẹ yọ kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Èèyàn mélòó ló ní mọ́tò tá a máa pariwo? Èèyàn mélòó ọ̀kadà, ipò mélòó lọ́kadà mu tó máa pariwo, tó máa ba nǹkan jẹ́ lórí rọ́ngbà tó ṣe làákàyè? Torí ẹ̀ tán bá yọ, tán bá sì fowó kún ọjà tí wọn náà bá rà lọ́tà. Ẹ̀hẹ́n, wọ́n bá máa gbéyàn ní ₦50 tẹ́lẹ̀, wọ́n ti fowó kún owó epo ti di dọ́bù ọ̀dọ̀ ₦100. Ọ̀tàn àbí ọ̀tàn? Bẹ́ẹ̀ mi bá sì rí pé tí wọ́n jù, máa fẹsẹ̀ sá. So dípò ká wọkọ̀ lọ́ọ̀bàdàn, a ti kọ́kọ́ rìn dọ́yọ̀ ká tó wọ mọ́tò. Ẹ̀hẹ́n, so gbogbo ẹ̀ á máa try láti manage ara wa. Ẹ dákun torí ti Allah, wọ́n wá láwọn yọ ẹ̀kúnpá lórí epo, gbogbo ilé epo bá tilẹ̀kùn. Á kí ló dé? Sẹ́ni pé kàlà wa náà ìkànnì wa, torí pé ìjọba ní ẹ̀kúnpá tó ń ṣe lórí epo òun yọ lánàá lánàá rẹpo lépo yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ já fún wọn lánàá ni. Kí ló wá kó epo lọ́nu táǹkì wọn? Ìwà àkàyí náà ni. Wọ́n ní rárá o, àwọn ò lè tepo mọ́, ó dìgbà táwọn bá ṣèpàdé ọmọ ẹgbẹ́ elépo. Àwọn ẹgbẹ́ òfò yìí wàhálà ni. Ní tèmi bá rà ní kí n ta, ntí ìrọ̀ lọ́wọ́n àbí bẹ́ẹ̀ kọ́ ni. Àá máa tajà rẹ̀ ń so, bàbá sì rọ lọ́wọ́n, wọn náà ta lọ́wọ́n. Á wá máa wá sọlé ayédèlé fúnra wa lọ́nà tí nǹkan ò ní rọgbọ́. Oníkálukú wa ti lé epo, ibi tí ilé epo 100 wà, ilé epo méjì ló ṣílẹ̀kùn. Àjọ ọmọ àwọn náà ni o, ìwọ àti wọlé ṣílẹ̀kùn o, iye báyìí lẹ́sìn máa tà. Epo táǹtí wọn ra jálá kan tá à ń rà ní 200 nínú ìlú kan náà ni o, 184 wà o, 187, 200, 250, 300, wọ́n bá ní 350. Gbogbo ọlọ́kọ̀ tó bá rán 350, wọ́n bá máa pariwo. Gbogbo pásẹ́njà tó bá ti gbé báyìí, ẹjọ́ tẹ́ ronú tẹ́ ìsọ̀. Tọ́ bó bá tún ti gbẹ́ lómi, yóò tún bẹ̀rẹ̀ chapter mi pẹ̀lú tiwọn. Tọ́ wọ́n bá tún rí i pé 350 ń kò tún mú kí gbogbo lè kó tilẹ̀kùn. Wọ́n bá ní tọ̀ tẹ́ bá ti wá sílé epo lọ́la o, oníkálukú yín 500 naira per litre. La hawla wala quwwata illa billah. Epo tẹ́ ń tà ní 250 tó pé yín, táwọn wò pé tún ti gbá wa mú bàjẹ́. Kí Allah má jẹ́ ká mú ọsẹ́ mú wa. Ẹ wá tún wá gbé ẹgbẹ́ lẹ́ẹ̀kan náà ọ̀dọ́gọ́rùn márùn. Ẹ rí i pé àwa gan alára aláàánú ara wa.
Tá a bá sì wí, tá a bá wí, ó pọ̀ ọmọ ìyá kan náà gbogbo wa, bàbá kan náà lọ́jọ́ bí wa sá, bàbá kan náà lọ́jọ́ bí wa, sọ yẹ ká máa ṣe kára wa báyìí. Tó bá pé bàbá kan náà lọ́jọ́ bí wa lóòótọ́, ó pé ẹ máa wá gbépo lọ́fẹ̀ẹ́ ni. Ó wí bẹ́ẹ̀, àwa náà ní kó ọmọ bá ṣọ́ọ̀tì á máa rà á ni. Ṣùgbọ́n ẹ wo ibi tó gbé lọ báyìí. Ẹlòmíì nìsín láti bí ìjẹta ló ti níbi tó yẹ kó lọ, tó ṣe yí pé àǹfààní rẹ̀ ọ̀rọ̀ mọ́ kó lọ bẹ̀, wàláì tí ò lè lọ. Àǹfààní yẹn ti bọ́ mẹ́lòmíì lọ báyìí, nítorí pé kò lè dáko sọ́kọ̀. Ẹlòmíì ọkọ̀ èrò ní ọwọ́, iye tí wọ́n powó ọkọ̀ agbára rẹ̀ ọ̀ka. A sì mọ̀ pé nínú ká sísẹ̀ ìbùkún bẹ́ńbẹ́, ó lè dúró lójú kan náà kọ́pọ̀lọpọ̀ nǹkan tó ń wá ní ìbùkún kọ́ wa bọ̀. Torí ẹ arọ̀ wa o, arọ̀ wa, ẹ jẹ́ ká láàánú ara wa. Sẹ́rọ́wó ntòlù akọ́kọ́ ní lónìí, ọba àjá láàánú, ọba àjẹká, ìkà ò pé kówó rẹ̀ ó lékún. Torí ẹ owó rẹ̀ ló sì yẹ ká máa wá, kìí sowó ọ̀ràn. Èwo lowó ọ̀ràn? Owó tó rí tó jẹ́ pé àwọn èèyàn tún fún ọ lépè kún. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé nínú tó léwu jù ní kéèyàn máa dálé epo lẹ̀ nírú àwọn àwùjọ wa yìí. Ẹnìkan sì ń sọ pé ẹ má sọ pé lépo ti pọ̀ jù torí pé àwọn ò tí ì dá tiwa lẹ̀. Ẹ gbọ́rọ̀, ó dìgbà bá di kárí ilé. Torí pé tẹ́ bá dálé epo lẹ̀, tírú àwọn ìṣẹ̀lẹ̀ bá ń ṣẹlẹ̀ báyìí, ó lè jẹ́ pórí òótọ́ lẹ wà pẹ̀lú bẹ́ẹ̀ ṣe fowó kúnwó epo òun. Ṣùgbọ́n kí lọ́mọ èèyàn máa ṣe? Wọ́n kọ́ bá ọkọ̀ yín jẹ́ náà. Àjàjà kó jẹ́ àfà, ọwọ́ adálé epo lẹ̀ nípa àwọn àfà náà, àbẹ́ẹ̀ rí nǹkan bẹ́ẹ̀ rí tí ẹ̀ rí iye tí ń tepo. Ilé epo wo náà ní mítà ní lítà rẹ̀ pé rí? Ẹ rí i pé àwọn mi ọkọ̀ sára ẹ́ńjìnì wọn pé a litre is a litre, kí Allah ọjọ́ jẹ́ bẹ́ẹ̀. Àwa gbé kẹ́ẹ̀gì 5 litres lọ, ẹni ẹ bá ta 5 litres sí, kò pé 4 litre. Kí ló dé? Ẹ sọ pé a litre is a litre, wọ́n ní a special litre is a special litre. Ẹ fi special sí. Ọgbọ́n àyànjẹ yẹn ti pọ̀ jù. Olúwa ti báru wọn wínú Alukur'an, ntí ń retí wọn jọ gbẹndàl qiyama. Ó ní waylul lil mutaffifin alladhina idha iktalu ala an-nasi yastawfun wa idha kaluhum aw wazanuhum yukhsirun ala yadhunnu ulaika annahum mab'uthun liyawmin 'azim yawma yaqumu an-nasu li rabbil alamin. Olúwa ní wáìlù kó máa jẹ́ tiwọn, àwọn olùwọ̀n nǹkan fáwọn èèyàn láwọn dín. Àmọ́ ńgbà tó ṣe pé ńgbà táwọn ọba rà wọ́n wọ́n pé, táwọn ọba tà tí wọ́n wọ́n tà, Olúwa ni wọ́n dínkù. Tí wọ́n mọ̀ dájú ipa gbá wọn dìde ni níwájú Olúwa ọba gbogbo àgbáńlá yìí lọ́jọ́ gbẹ̀ndàlùkìyàmà. Torí délé, ẹjá fìbẹ̀rù Allah ká fi sáyé, ẹjá fìbẹ̀rù Allah ká fi lólé ayé wa. Kí ni mo fẹ́ gbà nínú kí n sọ gbèsè ayé délé fọmọ ìyá mi? Àǹfààní wo mo fẹ́ múnú ẹ̀ tó sì ti síwájú náà àkọọ́lẹ̀ pé n lè níjú tó lu akọ fún mi lọ? Ẹ jẹ́ ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ múlé ayé yìí o. Ẹ jẹ́ ká láàánú, torí gbogbo ẹ̀ náà pátá korongodo rẹ̀ àfọ́bà filẹ̀. Gbogbo ń tá a bá la kójọ náà á padà filẹ̀ ni. Abolú ẹlẹ́dàá kó bá tún orílẹ̀-èdè wa ṣe. Gbogbo àwọn àwà burúkú, àwọn àpálapàla rádaràda, kó bá wa ká kó ńlẹ̀. Kólú ẹlẹ́dàá wa kó jẹ́ kí ìgbáyé gbádùn kó pọ̀ jọjọ fún wa lórílẹ̀-èdè wa yìí báyìí. Àwọn àdààmú, ìpọ́njú àti ìṣòro eléyìí tí ń bá wa fara fínra, kó lọ ká kó láwùjọ wa. Kó lọ ẹlẹ́dàá kó dákun kó ràn wá lọ́wọ́. Kárántí nígbà tá à ń sọ̀rọ̀ nípa kọ̀tọ́ kọ̀tọ̀nà ká máa dọ́gbọ́n àrékérekè, àwọn ètekéte láti jàjàbọ́ mọ́fin Olúwa ẹlẹ́dàá wa lọ́wọ́ nínú ojú ọ̀nà parun ìní ń bẹ eléyìí tí ọ̀tọ̀ ká máa rìn. Kárántí pé ọ̀kan ńlẹ́lẹ́yìí jẹ́ nínú àìmọye nǹkan t'Olúwa fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sí gbogbo àgbáńlá yìí, kémi pẹ̀lú rẹ̀ ó lè bá a tẹ̀lé ká lè bá a sóríire. Ǹjẹ́ ẹni tá a wá fi gbogbo dáadáa yìí rán nínú àwọn awọ rẹ̀ lórí wa, ẹ̀tọ́ rẹ̀ lórí wa, òun náà ní ká máa ṣe àsọ̀láàtù fún. Torí pé Olúwa ẹlẹ́dàá wa àtàwọn màlẹ́kà rẹ̀ alápọ̀nlé Àwọn náà wọ́n ń ṣe àsọ̀láàtù fún Anabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Kó lóò tó wá pa wá láṣẹ àwa tá a jẹ́ mùsùlùmí wípé ká máa ṣe àsọ̀láàtù fún anabi, ká sì máa sálámà sí ní sí sálámà. Torí allahumma salli ala Muhammadin wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidun majid, wa barik ala Muhammadin wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidun majid, وسلم تسليما كثيرا. وارض اللهم عن الخلفاء الراشدين الأئمة المهديين أبي بكر وعمر وعثمان وعلي، وعن سائر أصحاب نبيك أجمعين، وعن التابعين لهم بإحسان إلى يوم الدين، وعنا معهم بمنك وإحسانك وكرمك يا أرحم الراحمين. اللهم أعز الإسلام والمسلمين، وأذل الشرك والمشركين، ودمر أعداءك أعداء الدين من الكفرة والملحدين ومن شايعهم. اللهم كن لنا ولا تكن علينا، وانصرنا ولا تنصر علينا، وأيدنا ولا تؤيد علينا، واهدنا ويسر الهدى لنا. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله وسلم وبارك على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين.